Àwẹ̀ k'Allah subhanahu wa ta'ala gbàdúrà wa. Ibi tí a ti máa tẹ̀síwájú níbi ìjókòó títí tòní, òun ni pé a ti sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ tó bàlágà. Tó àmọ́ ẹni tó bàlágà yìí, àwọn nǹkan tó ṣáájú rẹ̀ kó tó bàlágà, ṣé ọ̀ràn yẹn ni kí ó jẹ́ kékeré ni ó ní láti san àwọn àgbà yẹn, torí pé kò tí bàlágà ń gbà yẹn tá à ń wí. Sọ̀rọ̀ yẹn ni ló ní láti ṣe kíni, sọ̀rọ̀ yẹn ló ní láti san àwọn èyí tó ti ṣe ṣáájú nípa kò sí ọ̀ràn yẹn ni kó ṣe kó san kíni, la yajibu alayhi qada'u yani ma fatahu qabla bulughihi. Kí ṣe ọ̀ràn yẹn ni kó tó sọ pé òun tó ń san àwọn nǹkan tí ó jẹ́ ọ̀ràn, àwọn nǹkan tí ó ṣáájú rẹ̀ kó tó di kó bàlágà, torí pé ìjùmọ̀wò tí alimami Nawawi rahimahullahu ta'ala tá ṣe nákùrù rẹ̀ ọ̀dọ́ náà ti sọ pé ìjùmọ̀wò Imam Nawawi yìí pé bóyá àwọn onímọ̀ àmọ́ ní pé ká máa ní ìfura àbí ká máa sọ̀rọ̀ à ń bibẹ̀ ní ìgbà mi o. Àmọ́ tá a bá wo ibi eléyìí nísìn, á rí pé kí ni àwọn máa ní pé fala yajibu alayhi, fala yajibu sawmu Ramadan ala sabi wala yajibu alayhi qada'u ma fata qabla al-bulughi bila khilaf. Kò sí àpálẹ́ pé kí ni kò sí ọ̀ràn yẹn ni kó sa àwọn nǹkan tó ti jẹ́ ọ̀ràn, àwọn nǹkan tó ti ṣáájú rẹ̀ kó tó bàlágà, torí nígbà náà májẹ̀mú ò tí ì pélé lórí tí ó fi jẹ́ pé bọ́yọ̀ ọ̀ràn yẹn ni kó gba àwẹ̀ yẹn. Tá bá ti wo volume 6 page 253 nínú Majmu' al-Fatawa, àwọn a máa rí, afwan, nínú al-Majmu' Sharh al-Muhadhab, a máa rí àlàyé tí a sọ yìí. Imaamu At-Tahtawi òun tún yàtọ̀ sí Tahtawi tiẹ̀, At-Tahtawi ni eléyìí tiẹ̀. Àwọn náà ní ọ̀rọ̀ tán sọ tán ní pé èsì ọ̀ràn yẹn ni lórí ẹ pé kò sí nǹkan kan lọ́rùn rẹ̀ ittifaqan ní pẹ̀lú pa àwọn onímọ̀, li'adami sharti al-wujubi fima mada huwa al-islam wal-bulugh, torí pé Ìsìláàmù àti bíbàlágà ń bẹ nínú àwọn májẹ̀mú tí ń bẹ lọ́rùn ẹni tí a sọ pé kó máa san nǹkan tó bá bọ́ máa lọ́wọ́. Eléyìí sì wà ní àti ìrí àwọn májẹ̀mú yẹn, kò tí bàlágà bèlè tàbí nípò náà ń bẹ nínú àwọn ẹni tí ó jẹ́ ọ̀ràn yẹn lé wọn lórí kí wọ́n gbàwẹ̀. Tá bá wo hashiya Tahtawi, a máa rí eléyìí. Àmọ́ ìlímàmù Al-Awza'i bákan náà ni látọ̀dọ̀ kíni Abdulmalik àti Abdulmalik ibn Majishun, àwọn ní pé ẹni tó bá jẹ́ ọmọ, idha balagha athna'a Ramadan fa innahu yasumu ma mada min awwal shahr, kí bọ́yá òun tó ń bàlágà ni lásìkò gbà tí àwẹ̀ di bọ́yá 2, 8, 5, 15, ó wá bàlágà lẹ́yìn ìgbà náà. Kí ni wọ́n sọ? Wọ́n ní pé yóò san àwọn èyí tí yóò ṣáájú rẹ̀ nínú oṣù yẹn. Tá bá wo Istidhkaru Imam Ibn Abdul Barr ní a máa rí àwọn àlàyé tí wọ́n ṣe ń bíbẹ̀ yẹn níbi ìdí ẹlẹ́ẹ̀kẹta page 352, wọ́n ṣe àlàyé báwọn àṣẹ masalatul bulugh as-sabi athna'a shahr Ramadan nínú àwọn masala tí a ní láti wòye sí ni ní agbọ́n ní ibi eléyìí. Tọ́yì, tá bá tẹ̀síwájú lórí àlàyé tí à ń bá lọ lórí eléyìí, tó bá ṣe pé ìwà pa ọmọdé ní àṣẹ, ǹjẹ́ a lè pa ọmọdé ní àṣẹ pé kóun náà máa gbàwẹ̀? Bóyá lọ́mọ tí ò mọ ju ọmọ ọdún 7 years lọ, ọmọ ọdún 10 years, ọmọ ọdún 12 years, 14 years, tó sì jẹ́ pé kí ni bóyá kò tí ì bàlágà, tá a sì gbé sí pé tó bá ti wọ 15 years, torí àwọn àdìsí Muhammad bin àbí kí ni Muhammad bin Ka'b al-Qurazi tí ń ṣàlàyé fún wa nípa nígbà tí wọ́n fi kó àwọn Bani Qurayza tí wọ́n fi kó wọn ní ogun, wọ́n mú wọn wo ẹni tó bá ti ní irun abẹ́, òun wọ́n fi ń wò pa eléyìí ti bàlágà. Ẹni tí ò bá ní irun abẹ́, tí wọn ò sì mọ̀ sí máa ń lálàá rí pé bóyá òun ti bàlágà, àmọ́ wọ́n wò pé só ti pé ọmọ ọdún 15 years, òun ni wọ́n fi ń wò. Nítorí bẹ́ẹ̀ ni lòun náà fi sọ wípé nítorí pé wọ́n wò òun níjọ́ náà lọ́hùn wípé òun ò tí ì tó ọmọ ọdún 15 years, bákan náà nípa òun ò nírun abẹ́, òun ni ò jẹ́ kí wọ́n pa òun ní ọjọ́ náà lọ́hùn. Níbi bẹ́ẹ̀ láti wá rí pé tó bá wá rí báwọn, ǹjẹ́ àwa lè wá pa á láṣẹ pé kó máa gbà á? Torí pé ńgbà tá Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé múrù awladakum bis-salati wa hum abna'u sab'a', kí ká pa àwọn ọmọ wa láṣẹ pé ká máa gbà, wọ́n máa kírun nígbà tí wọ́n bá jẹ́ ọmọ ọdún mélòó, ọmọ ọdún 7. Tó sáwá lè ní pé the same thing to that of the fasting, ìpè sáà lè ní pé the same thing náà ni ló tún jẹ́ fún títí tàwẹ̀ náà, àbí yàtọ̀ ń bẹ ní àárín wọn. Tó eléyìí wọn náà a gbọ́dọ̀ gbọ́ yé pé tọ́mọdé ó bá lágbára tí ó lè máa gbàwẹ̀ duna dararin alayhi, láìsí ìnira tí ó máa kó bá. Fa'ala wali an ya'mura bis-sawm, kò sí lè fi bí kí ẹni tó bá jẹ́ wòlíì rẹ̀, tó jẹ́ guidance rẹ̀ yìí pé kí ni wọ́n lè ṣe, kí ni wọ́n lè pa aláṣẹ pa ìwọ náà gbàwẹ̀, àwọn ẹgbẹ́ rẹ̀ náà làwọn náà ń gbà yìí, kò sí lè fi bẹ̀bẹ̀ yẹn. Torí kí ni liyatamarrana alayhi wa yata'awwada, nítorí kó fi lè jẹ́ pé òun náà yóò máa train ara rẹ̀, àbí à ń fún ní special care àbí special treatment àbí special training lórí eléyìí, rí pé kóun náà fi lè máa múra lẹ̀, kó má wá di pé yóò máa dàgbà tán yóò wá máa ní lára, gẹ́gẹ́ bá ṣe rí láwọn ìlú kan tí ó ṣe pé bóyá àti dérí tó ṣe pé bóyá ẹlòmíì gan ti dọ́mọ ọdún 25 years, 30 years, ó sì ń rí difficulties níbi máa gbàwẹ̀. Kí sì nìkan tó fà? Nítorí pé bóyá kò mọ́ ẹ lára láti bẹ̀rẹ̀. Nítorí bẹ́ẹ̀ àti kékeré náà ni láti máa fi ń kọ́ àwọn ọmọ kó fi lè mára.
Irú èyí tí àwọn jumhurul ulama tán wà lórí rẹ̀ náà nínú àwọn Hanafiya ní Shafi'iyya ní Hanabila ní àwọn sì ní ọ̀rọ̀ àwọn Malikiya náà táwọn náà sọ gẹ́gẹ́ ni tí Imam Ibn al-Mundhir rahimahullahu ta'ala àbí Ibn Qudama àwọn náà sọ ìpinnu àwọn tán sọ pé a lè pa àwọn ọmọ wa láṣẹ pẹ̀lú àwẹ̀ nínú àwọn tán ti ṣáájú, òun náà ni Ata, tó bá jẹ́ pé wọ́n bá lágbára rẹ̀, Ata ni Ibn Abi Rabah, Al-Hasan al-Basri ni, àwọn Ibn Sirin ni, Zuhri ni, Qatada ni, Shafi'i ni, gbogbo wọn náà làwọn náà sọ̀rọ̀ yẹn. Tá bá ti wọnú tíra al-Mughni títí Ibn Qudama yẹn, á rí gbogbo àwọn àlàyé tí wọ́n ṣe ní ibi bẹ́ẹ̀. Tó ẹ̀rí rẹ̀ wá ń kọ́, ẹ̀rí rẹ̀ ní hadith Rubayyi' binti Mu'awwidh, kálàbà yọ́nú sí wọn, níbi tí wọ́n ti sọ pé arsala nabiyyu sallallahu alayhi wa sallam ghadata Ashura ila qura al-ansar, man asbaha muftiran falyutimma bakiyata yawmi wa man asbaha sa'iman falyasum, fakunna nasumuhu ba'du wa nusawwimu sibyanana wa naj'alu lahum al-lu'bata min al-'ihn. Ibi hadith eléyìí nísìn, anabi sallallahu alaihi hadith tí ń bẹnu sọ Bukhari àti Muslim ni hadith muttafaqun alayhi min hadith Rubayyi binti Mu'awwidh, tó jẹ́ pé anabi sallallahu alaihi wasallam ń sọ níbí báyìí pé tó wọ́n ránṣẹ́ sí gbogbo àwọn ìlú ìpè kan lọ lè sọ fún ẹ pé tó bá ti jí ní òwúrọ̀ tòní tó jẹ́ ni tí ó ti jẹun already, kí ni ìdájọ́ títí tó ń tọ̀? Ẹni pé tó falyasum baqiyata yawmi, kó máa gba àwọn ọjọ́, àwọn àsìkò tó kù ní ọjọ́ yẹn, kó máa tẹ̀síwájú àwẹ̀ rẹ̀ lọ. Tó lẹ́ni wá sọ pé àwọn wá já àwọn tí fakunna nasumu, àwọn á máa ń gbàwẹ̀ rẹ̀ ba'du lẹ́yìn ìgbà náà. Tọ̀nù sọ́wọ́ mùsùlùmí àná ọ̀dọ̀ àwọn ọmọdé, àwọn ọmọ àwọn kékèké, àwọn máa ń mú wọn gbàwẹ̀, àwọn máa ń pa wọn láṣẹ, àwọn máa ń ṣe wọn táwọn náà fi máa gbàwẹ̀. Wa naj'alu lahumu lu'ba minal ihn, àwọn wàá ṣe ìkan ṣeré fún wọn tó ṣe pé bóyá wọn ó ṣe látara bí irú àwọn awọ àwọn kinní báyẹn tí ó ṣe pé bóyá yóò jọ wọ́n lójú, tí ó ṣàfihàn máa mú wọn tí wọ́n bá ti ń sunkún báyìí, wọ́n kàn fi kinní ẹsẹ̀ kinní wọ́n fi divert attention, àbí tí ó fi jẹ́ pé bóyá kinní tó tún fi mú wọn gbàgbé ara wọn títí tí ó fi di pé àsìkò sínú òtò. Tó ìwọ ọ̀yá, ìwọ bàbá tó wá sí pé nísìn kò jọ wá lójú, à ń fa àwọn ọmọ wa lẹ̀, kò sí pé bóyá kíni ìyẹn ò kọ́ bí ara sí, ìyẹn ò ṣe ẹ̀kọ́ wọn, ìyẹn ò fẹ́ kébi ó pa wọn, ìyẹn sì gbàgbé pé bóyá kíni ọba àlekí ọlá tó ní kíká máa ṣerú eléyìí, oore ni ló ń jẹ́ fún wa, oore ni ló jẹ́ fún àwọn ọmọ wa. Tán bá gbààwẹ̀ ọjọ́ kan, ọjọ́ méjì, àwa tá a já àwọn òbí tá a ṣe wọ́n ní akíkanjú rẹ̀ àbí tá a pè wọ́n ní àkíyèsí pé káwọn náà fi lè gbààwẹ̀, á máa ní ládá lórí àwọn nǹkan tá bá ṣe yẹn. Allah subhanahu wa ta'ala kó ṣe àánú fún wa. Tọ́yì bákan náà ni pé níbi ẹgbàá wa mi tó wá sọ ọ̀rọ̀ rẹ̀ yìí pé tó àwọn táwọn bá ti mú wọn bísí pẹ̀lú rẹ̀, fanadhhabu bihi yani ma'ana fa idha sa'aluna ta'ama a'tainahum, tá bá ti ń béèrè oúnjẹ lọ́wọ́ àwọn báyìí làwọn máa gbé kinní ìṣeré yẹn fún wọn, èké wọn máa mú wọn lọ nu mọ́ṣáláṣí, wọn máa mú wọn lọ síbi àwọn ìjókòó mà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táwọn ọmọ yẹn bá tún wá fẹ́ máa sunkún lórí ebi àbí nǹkan kan báwọn, wọn kàn fún wọn ní nǹkan ìṣeré yẹn ni. Tulhihim hatta yutimmu sawmahum, tó ṣe pé kinní ìtàn bá ti fún wọn báyìí yóò mú wọn bísí yóò títí tí yóò fi jẹ́ pé bóyá kíni wọ́n fi parí àwẹ̀ ẹjọ́ náà. Tọ́ì tó bá ṣẹlẹ̀ pé bóyá ọmọdé tí ó jẹ́ ọmọdé tó ṣe, kí ni ìdájọ́ tí ń bẹ lórí sísan àwẹ̀ èyí tí ó bá ti ṣáájú, tó bá jẹ́ pé bóyá ó ń tọ̀ ń bàlágà ní àsìkò Ramadan, nínú oṣù Ramadan ní lóde ẹni tó bàlágà, tó kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Fa inna yasum baqiyata shahri wa la yalzamuhu qada'u ma sabaqa. Tó bá fi lè jẹ́ pé bóyá ó gbàwẹ̀, ó wà nínú àwẹ̀, bóyá kò ṣe gbà kankan tẹ́lẹ̀, àwẹ̀ fi di 15, ó bá di ní on 15 àbí on 16 ló bá di pé bá bàlágà, kí ni nǹkan tí ó jẹ́ ìdájọ́ ru ọmọ báyìí? Irú ìdájọ́ ru ọmọ báyìí náà ni pé kó máa gba àwọn èyí tó kù fún un, àmọ́ èyí tó ṣáájú kọ́ kò sí lọ́rùn rẹ̀ o. Inú àwọn èyí tó ti sí, ó ti gba méjì, ó ti gba mẹ́ta, ó ti gbọ́ ọyọ kan tẹ́lẹ̀ ni, àwọn èyí tó kù kò sí ní ọrùn rẹ̀ má báwọn. Eléyìí ni ittifaqul madahib al-arba'a, eléyìí ni wọ́n pẹnu pọ̀ lórí eléyìí. Bákan náà ni wọ́n ní ọ̀rọ̀ tí amatu ahli al-ilmi, ọ̀gọ̀rọ̀ àwọn onímọ̀ tí gbogbo wọn sọ. Ọ̀dà àwọn ẹlòmíì tó sọ pé ìjìmá òun bẹ lórí ẹ pé wọ́n pẹnu pọ̀ wípé ọmọ náà ò ní san àwọn èyí tí ó ti bọ́ fún un, tó bá ṣe pé àwọn òbí rẹ̀ ò kọ́ kó máa gbàwẹ̀ tẹ́lẹ̀, àbí wọ́n kọ́ àmọ́ kì í gbà, tó gbogbo èyí tó ti ṣe, àbí bóyá yóò ṣe lójú wọn pé òun gbàwẹ̀ àmọ́ ó ti padà lọ lè já lẹ́yìn wọn, ó bá di nígbà tí wọ́n bá fẹ́ sínú yóò tó máa jẹ́wọ́ ńgbà mí, àbí kò sẹ̀ ní jẹ́wọ́, tó gbogbo èyí tó ti ṣe ṣáájú ó mọ̀ ni o kò mọ̀ àbí nǹkan kan, èyí ò ti lọ́nu látijọ́ tó bá ti di tó bá ti bàlágà báyìí ni ló ti di ọ̀ràn yẹn fún un. Ó dà bó ṣe pé ó ń tanra rẹ̀ jẹ tó ń sọ fáwọn òbí rẹ̀ pé òun gbàwẹ̀ àmọ́ kò gbà, àṣé kí nìkan tó yẹ pé kó ṣe ẹ̀ pé kí ó san àwọn èyí tí a dákọ̀ wọ̀nyí. Allah subhanahu wa ta'ala kó fi wá ṣe kóńgẹ́ rẹ̀. Tó nínú àwọn nǹkan tí àwa ní láti mọ̀ ní agbọ́nrin eléyìí pẹ̀lú èyí tó jẹ́ bí ìjìmá tí a fẹ́ lé ní pé wọ́n ṣe nákùlù rẹ̀ gẹ́gẹ́ náà ní tabatún wa Tahtawi tá a wí yẹn níbi háṣíà wọn, Ní lórí Hashiyatu Tahtawi, àwọn náà sọ àlàyé lórí pé wọ́n pẹnupọ̀ lórí, àwọn onímọ̀ pẹnupọ̀ lórí rẹ̀, nítorí pé àìmọ̀sí májẹ̀mú ìjẹ́ ọ̀ranyàn lé lórí tí kò sí, òun ni jíjẹ́ mùsùlùmí àti bíbàlágà. Tó bá ṣe jẹ́ mùsùlùmí àmọ́ bíbàlágà ńkọ́, kò tí ì di ẹni tó bàlágà pẹ̀lú ìgbé bóyá kò tí ì rí kan nínú àwọn kan tí a ti ṣàlàyé síwájú. Lẹ́yìn eléyìí náà, ìdájọ́ tí wọ́n ń bẹ fún ipe ńgbà tó bá bẹ̀rẹ̀, tó bá di pé àsìkò ìkíni ìdájọ́ sísan àwẹ̀ àbí kíkọ́ ẹnu ró, tó bá ṣe pé bóyá ó wà láàrin ọ̀sán Ramadan ni, tó jẹ́ pé bóyá kò sínú tẹ́lẹ̀, kò gbàwẹ̀ tẹ́lẹ̀, ó kàn di pé ó kàn bàlágà láàrin ọ̀sán gangan ni, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀, kí ni ìdájọ́ tí ń bẹ lórí rẹ̀? Tó bá fi lè ṣẹlẹ̀ báwọn, tó sì jẹ́ pé kò gbàwẹ̀ níjọ́ yẹn, tó àjẹpọ̀ ti di ọ̀ranyàn fún kó gba àwọn èyí tó kù ní ọjọ́ náà nánu, kò á sí ìsan ọjọ́ náà má lọ́rùn rẹ̀. Tó bá fi jẹ́ kó bá fi lè gbé èyí tó kù ní ọdún ọjọ́ náà, bóyá ó bàlágà ní ọ̀sán, bóyá lẹ́yìn àyílà, bóyá lẹ́yìn làásàrì, tó wá jẹ́ pé yóò gba èyí tó kù nù. Tó bá jẹ́ pé ọjọ́ yẹn kò gbàwẹ̀ tẹ́lẹ̀, yóò gba àwọn èyí tó kù lọ́jọ́ náà ní pé kò sì sí ìsinu, kò sí ìtanràn àbí ìsan ọjọ́ náà mọ́, gẹ́gẹ́ bí irú nǹkan tá a sọ nípa ẹni tí ó bá gba Ìsìláàmù ní ọ̀sán Ramadan, àbẹ́ni tí lára àwọn kíni, lára àwọn ìdájọ́ àbí àwọn àlàyé tí a ti ṣe ṣáájú. Tó jẹ́ pé mazhabu Hanafiya òun náà lè tí rìwáyà náà tún wá látọ̀dọ̀ Imam Ahmad, tí Ibn Taymiyyah rahimahullahu ta'ala wọ́n tún sí ilé ìgẹ́ bá a ṣe sọ níbi èyí tó lọ náà nínú àwọn Al-Bahr Ra'iq lè tí Ibn Nujaym ni, àbí àwọn Majma' al-Anhur àti ti Sheikh Zada àti Fathul Qadir ti Kamal ibn al-Humam àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ni wọ́n ṣe àwọn àlàyé wọ̀nyí. Àwọn èyí tí Imam Ibn Taymiyyah náà tú sínú Imam Ibn Uthaymin, nítorí bẹ́ẹ̀, nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ di nínú àwọn tí ọ̀ràn yẹn àwẹ̀ yẹn tẹ̀ dé sí ọ̀run wọn nù.
Haske mai leƙa gidan kọ́wá, Afirka TV.
KTV3, tafarkin rayuwa.